Àwọn Yorùbá máa dáṣà kan, wọ́n á wí pé ìlàkulà báyìí lèrè lajú ẹ̀ lẹ̀ tí wọ́n fi kó pèsè iwájú ẹ̀ lọ.
Ẹ̀kọ́ àgbà.
Ìran Yorùbá, ṣé é ṣe wípé à ń lajú wálẹ̀ báyìí? Mo kí ń bi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé, ọ̀dẹ̀ òdùnbí. Ẹ má jẹ́ alájúlẹ̀ lásán, ẹ jẹ́ á rí n tá a fẹ́ rí ká sì ṣiṣẹ́ lé lórí ni.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní, torí agbóhùntẹ̀jọba túnjó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́ Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ, ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Tèmi tí ń tòótọ́, á tún máa pe àfiyèsí wa sí ní tó ṣe pàtàkì lérí àsìkò yìí. Mo kí yín o ní dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, mo sì ní olóyè Yunus Odùṣínà amúlùdùn gbogbo lábẹ́ ìwà ní Ìtòkò tuntun lábẹ́òkúta pẹ̀lú mi. Mo kí yín, ẹ kú ìjókòó.
Tó àgé gbogbo ojú àti etí tí wọ́n ń gbọ́, tí wọ́n dẹ̀ ń wò wá jákèjádò gbogbo àgbáńlá ayé, ìfẹ́ eléyìí tí ẹni sí ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ìfẹ́ náà, Olódùmarè á nífẹ̀ẹ́ yín jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Ojú tẹ́ fi ń wò wá, ojú náà ò ní fọ́.
Àmín.
Etí tẹ́ fi ń gbọ́ wá, etí náà ò ní di.
Àmín.
Aburú ó kéré ó tóbi kò ní sọlẹ̀ lọ́ọ̀dẹ ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
A kú kó lè dá eléyìí tí gbogbo à ń bá kiri.
tí gbogbo Ẹ ṣeun.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun. Mo lo àṣàmọ̀ kan wọlé pé ìlàkulà báyìí lè
lè rí lajú ẹ̀ lẹ̀ tó ń gbé pèsè iwájú ẹ̀ lọ.
Gbé pèsè iwájú ẹ̀ lọ. Ohun tó tọ́ síran Yorùbá, ṣé kìí ṣe pé Yorùbá ti wá lajúlẹ̀ báyìí? Àwọn kan sọ pé tàlùbọ̀, wọn á ní ó kò wọ́. Mo rántí ijọ́ kan, a jọ rìnrìn àjò lópòpónà Èkó sílùú Ìbàdàn. Ẹ mẹ́nu bọ̀rọ̀ kan jọ́ náà fẹ́rẹ́fẹ́ wípé ewu ní tàwọn tí wọ́n ń kọ́ ahéré sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà. Bọ́n sì ṣe ń kọ́ ahéré sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà yìí là ń rí kí ibi kò jọ gorodóòmù, kò jọ kẹ́ẹ̀gì, kò jọ kan. Ṣé pé wa ní ń tà àwọn ilé epo? Mo á sọ gbọ́dọ̀ pé àwọn ilé epo ló pọ̀ lọ́nà yìí. Ṣé èmi ò fẹ́ rí epo báyìí, màá wá ní màá wá yà kán tó epo fún mi, kí n mọ mọ̀tán ti rọ́nù kẹ́ẹ̀gì? Bó bá tẹ̀ wá gbépo gan, ṣó lè pé mi bíi ti ilé epo? Ọ̀rọ̀ yìí ó wá gbẹnu tán tó bẹ́ẹ̀ gẹ́ẹ́ tó wá tó ohun àpérò ọmọ mọ̀rin wo ibi ọ̀rọ̀ wá dé yìí. Ìran Yorùbá, bàbá, ń tẹ́ rí tó ṣẹlẹ̀ lópòpónà Èkó sílùú Ìbàdàn yẹn tó ń ṣẹlẹ̀ yẹn, kí ni ọ̀rọ̀ tí àwọn ahéré àtàwọn nǹkan tí wọ́n ṣe yẹn ń sọ fún ọmọ Yorùbá?
Ẹ ṣé. Níjọ́ yẹn, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ó ti wá sí ìrántí mi nísìn. Níjọ́ náà lọ́hùn, èrò nǹkan tó mú kí n sọ̀rọ̀ jáde níjọ́ yẹn, mo rántí ìgbà mo wà nú agbófinró ni mo ṣe sọ ọ́ jáde ńgbà yẹn pé bọ́ńkìrì ni wọ́n ń ṣe yìí.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ gbólóhùn yẹn, mo rántí.
Pé bọ́ńkìrì ni wọ́n ń ṣe yìí. Nǹkan tí wọ́n dẹ̀ ń ṣe yẹn, ó lòdì sófin orílẹ̀-èdè wa.
Kí ni bọ́ńkìrì gan? Ẹ bá
Ó ní pé ká máa lọ jí epo rọ̀bì wa, ká máa jí wa, tàbí ká máa lọ ra epo rọ̀bì wa, ká máa lọ tà ní ọ̀nà àìtọ́, bóyá ká máa rọ́ sínú ṣáàgó, keg ní à ń pè ní ṣáàgó, nínú ká máa rọ́ sínú ṣáàgó, ká máa wá tà láì jẹ́ pé ilé epo tí ìjọba fọwọ́ sí. Ìyẹn ni ló mú mi sọ̀rọ̀ yẹn ní ìjọ yẹn. Àmọ́ Nínú ìtẹ̀síwájú ìròrí mi pẹ̀lú ìbéèrè tẹ́ béèrè nísìn, ewu bẹ lóko lóńgẹ́ o, lóńgẹ́ pàápàá.
Ewu.
Ewu. Tá a bá wo agbègbè tí àwọn ẹ̀dá wọ̀nyí wà, a rí i pé àwọn agbègbè tí ó jẹ́ tí kò súnmọ́ àárín ìlú ni, tó jẹ́ ibi igbó náà ni wọ́n wà ní nídòó nídòó lọ. Tá a bá dẹ̀ wo àwọn tí wọ́n wà ńbẹ̀, kì í ṣe ẹ̀yà Yorùbá. Téèyàn bá dẹ̀ tún wò wọ́n dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ìrísí wọn kò jọ ìrísí ọmọlúwàbí. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí agbófinró tó ṣe agbófinró tí mo dẹ̀ fẹ̀yìntì ńbẹ̀, ìrísí wọn kò jọ tọmọlúwàbí.
Kí ló wá jọ?
Nítorí àwọn ìrísí, àwọn nǹkan kan wà nínú ẹ̀kọ́ agbófinró tá a kọ́ tó jẹ́ a máa fi tá a bá wò yàn, àwọn eléyìí, ó gbọ́dọ̀ lẹ́bọ lẹ́rù. Ibẹ̀ ni irú irun gígẹ̀, ibẹ̀ ni irú ẹ̀wù wíwọ̀, kí ẹ̀wù kó ní bọ́tìn, ká má di bọ́tìn ká jù sí ẹ̀yìn báyìí. Ibẹ̀ ni irú ọ̀rọ̀ sísọ. Kódà tá a bá wò yàn báyìí, béèyàn bá mu kinní tí wọ́n mu yẹn, tí n bá wù ẹ̀, máa mọ̀ láì jẹ́ pé mo rí lọ́wọ́ ẹ̀.
Ẹ mọ̀.
Máa mọ̀, bẹ́ẹ̀ ni, nítorí ètò wọn báyìí ó máa ń dúdú yàtọ̀. Tẹ́ bá dẹ̀ wo ìka wọn, ìka tí wọ́n fi ń gbé kinní yẹn, àárín méjì báyìí, ẹ rí, ó máa yàtọ̀ sí ọmọ ìka gangan. Tẹ́ bá dẹ̀ wo ìrísí àwọn tí à ń sọ yìí, nítorí níjọ́ yẹn mo rántí pé bá a ṣe ń rìn lọ yẹn tí mo ń wò wọ́n, ó ń wá sí ojú ìwòye mi nísìn pẹ̀lú ìbéèrè tẹ́ béèrè, ìrísí wọn kò jọ tọmọlúwàbí.
Ẹ bàbá tí wàá wò ó ní àwọn tó wà ní agbègbè yẹn, mo rántí ọjọ́ kan yàtọ̀ sí àsìkò yẹn tí mò ń bọ̀ láti òpópónà Èkó, lópòpónà tó lọ sílùú Ìbàdàn yẹn, ọkọ̀ mi ní àwọn nǹkan kan tó ṣẹlẹ̀, ọkọ̀ takú. Àwa ń wọ ẹni tí ó tún ṣe, àwọn tún nǹkan kan kékeré kan ṣe lára ẹ̀. So ìyẹn la wá ń wá, là ń wá, là ń wá. Wọ́n á rí i pé àwọn tí wọ́n wà ní àwọn agbègbè yẹn, àwọn bíi Fúlàní, Haúsá Fúlàní ni wọ́n. Kódà ọ̀pọ̀ wọn tó ń ṣọ̀kadà ń bẹ̀, ẹ́ rí i pé one way náà ni ọ̀kadà wọn, wọ́n lọ bá wọn lọ bọ̀. Wọ́n á wò pé, "Ah, ó ṣe wá jẹ́ bó ló ṣe, kí ni iṣẹ́ wọn gan lágbègbè yìí?" Ṣá fẹ́ sọ wípé ilẹ̀ Yorùbá gbàgbàkúgbà ni àbí bò?
Ẹ ṣe. Ìrírí ìjọ yẹn, ó ti ṣẹlẹ̀ sí àwa náà rí. À ń bọ̀ láti Ìbàdàn, à ń lọ sí Èkó. Ọkọ̀ wa ó wá ṣe overheating, ó ń ru omi.
Overheat.
Àwa ní ká dúró fún díẹ̀. Tẹ bá rí irú ìpayà eléyìí tí àwọn tí a jọ wà ní ọjọ́ náà tí wọ́n ní lórí lílọ bíbọ̀ àwọn ẹ̀dá wọ̀nyí, ó jẹ́ nǹkan tó bani lẹ́rù jọjọ. Kíákíá ni a ti wò wípé bóyá ká máa gbé ọkọ̀ lọ bẹ́ẹ̀, ká má dúró ní ìdágòlù yẹn nítorí àwọn aráabí ni a fi gbé ọkọ̀ wa ńjọ́ náà ká tó di pé àwa dé ibi àárín ìlú tá a fi dúró. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ pé ṣé ìran Yorùbá, ǹjẹ́ à ń gba nǹkan tí ò yẹ ká gbà mọ́ra báyìí?
ìgbàkúgbà ni Torí tí máa gbọ́ àwọn ọ̀rọ̀ yín, ẹ̀ ń sọ pé ó tako òfin gan.
Bẹ́ẹ̀ ni.
Tábà ní àwọ̀ òfin.
Bẹ́ẹ̀ ni.
Ilẹ̀ Yorùbá sì la wà yìí, ṣáwá fẹ́ sọ wípé à ń gbàgbàkúgbà?
Ẹ ṣé. Ọ̀dọ̀ àwọn tó jẹ́ olórí wa náà ni màá ti bẹ̀rẹ̀.
Ó yá. Ẹ ṣe.
Ìdí rèé tí màá fi bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wọn, nítorí àwọn olóyìnbó sọ̀rọ̀ kan, "When you see something, say something." Lóòótọ́ ni, bẹ́ẹ̀ tó bá say something tí àwọn tó yẹ kí wọ́n mú kí nǹkan tó sọ yẹn kó Kó wá sí ìmúṣẹ, kó o lè tún say something níjọ́ míì tí wọ́n bá jẹ́ kó wá sí ìmúṣẹ ńkọ́? Tí wọ́n bá dá ọ lẹ́bi lórí pé o say something kọ́? Ìyẹn ni mo sọ pé látọ̀dọ̀ àwọn tó ń ṣàkóso wa ni màá ti bẹ̀rẹ̀. Ẹ wo irú òpópónà tí à ń sọ̀rọ̀ nípa èyí, àwọn olórí wa ṣà ń gbabẹ̀ kọjá bó ṣe kan, bó ṣe méjì, kódà kì í ṣe kan, kì í ṣe méjì, nítorí òpópónà yẹn jẹ́ ọ̀nà tí wọ́n máa ń gbà jù. Wọ́n dẹ̀ ń rí wọn. Àwọn agbófinró wọ́n wà ńbẹ̀, wọ́n gbabẹ̀ náà kọjá, wọ́n rí wọn. Ǹjẹ́ tí agbófinró kan tó bá tẹ̀ wò pé òun fẹ́ ṣiṣẹ́ òun bí iṣẹ́, tó bá wá lọ ọbẹ̀, tó lóun lọ kó wọn láì gbàṣẹ látọ̀dọ̀ àwọn ọ̀gá pátápátá lókè, ǹjẹ́ irú agbófinró bẹ́ẹ̀, ǹjẹ́ kò ní di pé yóò fi iṣẹ́ yóò fi ṣeré báyìí? Oníkálukú ni ò sì fẹ́ kí wọ́n da òkúta sínú gàárì òun. Ṣe wá rí i pé iṣẹ́ wà lọ́dọ̀ àwọn olórí wa? Àwọn ni wọ́n lè pàṣẹ pé ó yá, àfẹ́ nǹkan báyìí mọ́, ó yá, ẹ lọ kó wọn níbẹ̀ yẹn, tí kíkó wọn yẹn tí kò ní di ẹ̀bi fún ẹni tó lọ ṣiṣẹ́ kíkó wọn ńbẹ̀. Tá a bá fẹ́ purọ́ fúnra wa lókù, agbófinró ń gbabẹ̀, àwọn olórí wa ń gbabẹ̀. Ìtẹ́ sọ pé ǹjẹ́ àti wá gba nǹkan tí ò yẹ á gbà nílẹ̀ Yorùbá yìí, àti gbà o.
Àti gbà á.
Bẹ́ẹ̀ ni, ní àgbègbè tí mo wà yìí lásán, tá a bá rìn bí ibùsọ̀ kan síbi tí mo wà yìí, àwọn tó wà ńbẹ̀ ní àwọn ẹ̀yà tá à ń sọ nípa wọn yìí, wọn kì í ṣe igba.
Wọ́n yìí ṣe gbà.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n ní àwọn ń ṣa pangolo, àwọn ń ṣa dọ̀tí, wọ́n dẹ̀ pàgọ́ síbẹ̀. Àwọn olórí wa wà ńbẹ̀ o, wọ́n rí wọn o. Tí àwa tá a bá gbé ìgbésẹ̀ kan, tá a bá tẹ̀ sọ pé bá a tiẹ̀ ti gbé e náà, wọ́n rí nǹkan kan ṣe fún wọn o. Wọ́n ní wọ́n lẹ́tọ̀ọ́ láti wà níbikíbi tó bá wù wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, nǹkan tí mo fẹ́ sọ gan-an nìyẹn pé pẹ̀lú gbogbo bó ṣe lẹ́tọ̀ọ́ láti wà níbikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ òfin Nàìjíríà, tó sì jẹ́ pé irú àwọn tá a parí lọ́nà Èkó síbàdàn yẹn náà, a rí lára wọn náà tí wọ́n tún ṣe àwọn àkámọ́ màálù.
Àwọn, bẹ́ẹ̀ ni.
Ọ̀nà wà ń bẹ̀, àní wọ́n lẹ́tọ̀ọ́, ṣùgbọ́n bí wọ́n ṣe wá lẹ́tọ̀ọ́ yìí pé òkè àwọn èèyàn ń nàka sí wọn pé eléyìí mú ìpalára báran Yorùbá, torí àwọn àkọlù àti àwọn àkálẹ̀ àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá a ti ń rí bọ̀ látẹ̀yìnwá, tí gbogbo èèyàn sì mọ̀, tá à ń wò béèyàn tẹ ìròyìn íńtánẹ́ẹ̀tì, béèyàn tẹ anything kó lọ, àwọn ìròyìn gbé oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ láàrin yẹn. Irú àwọn ṣagolo sárin ìkan lárí tó pa ọmọ Comfort Ọmọge lórí pé wọ́n ń ṣagolo sárin, tí ìròyìn sì gbé jáde wípé wọ́n ti gbá mú ìyẹn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àwọn nǹkan wọ̀nyẹn, ṣé a lè sọ wípé oníkálukú ń dé fìlà kò kàn mí ni àbí báwo?
Ẹ ṣe àwọn pé mo sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn aláṣẹ wa. Gómìnà náà ló ní ìpínlẹ̀ o, àti rí àwọn gómìnà tó pàṣẹ nípínlẹ̀ wọn lórí pé àwọn ò fẹ́ rárá pé kí àwọn máa daran kiri ní ìpínlẹ̀ tàwọn. Gómìnà ló ní ìpínlẹ̀. Tí àwọn gómìnà wa ní apá ọ̀dọ̀ wa níbí tí wọ́n bá fẹ́ gbé ìgbésẹ̀, wọ́n á gbé o. Tí àwọn bá gbé ìgbésẹ̀ tí òfin tí kò ní mú èèyàn wípé ẹ ṣe sọ pé wọn lẹ́tọ̀ọ́, ẹ rí parí ṣe ní àdúgbò tèmi ń bí o, wọn ò bí wọn dá kí wọ́n náwọn tasẹ̀ àgẹ̀rẹ̀ wọ ọ̀dọ̀ tèmi o. Ojú odò yìí wọ́n máa ń gbàbẹ̀. Mo sọ ǹjẹ́ mo sọ fún wọn pé yìí gbọ́dọ̀ rí ẹsẹ̀ kan nu yín bí mọ́ Wọn ò wà bẹ́ẹ̀ mọ́ o. Tí wọ́n bá kọjá, wọ́n á jẹyàn, wọ́n ń ṣu tèmi nìyẹn. Nítorí ìjàmbá tí wọ́n ń ṣe ni o, nítorí wọ́n ti jí àti mú wọn tí wọ́n jí jẹnẹrétọ̀ àwọn èèyàn wa ládùúgbò yìí. Kílẹ̀ tó mọ́, wọ́n sì jí mẹ́ta.
Mẹ́ta?
A dẹ̀ mú wọn.
Lórí pé sagolo sárin.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ mú wọn. Àwọn aráabí náà ni o. Àgbálọ àgbábọ̀ ẹ̀ náà, olórí wọn yọjú náà ni o. Nígbà wọn dọ́gba ọlọ́pàá, kò sí nǹkan tá a bá bọ̀ bẹ̀ ju wípé kí wọ́n ra nǹkan wọn jí padà náà ni.
Ẹ jẹ́ kí n padà, ẹ má bínú, ẹ jẹ́ kí n padà sórí ọ̀rọ̀ kan. Àwọn tá a ní wọ́n ń kó goro, kó kinní kan kẹ́ẹ̀gì sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà, pé bóyá wọ́n ń ta epo, tó bẹ́ẹ̀ jẹ́ pé ilé epo pọ̀ lọ́nà yẹn, ṣáà lè wò pé gẹ́gẹ́ bí tí ọ̀pọ̀ àwọn èèyàn ti ń rò ń sìn pé wọ́n ń fi iṣẹ́ yẹn bójú lásán ni, ṣáà lè ní pé iṣẹ́ ibi kan wà tí wọ́n ń ṣe tí wọ́n kàn fi ń fi yẹn bójú lẹ́bàá ọ̀nà?
Ní tèmi, iṣẹ́ ibi wà, nítorí bójúbójú olóró ń bọ̀ náà ni wọ́n fi ṣe o. Tẹ́ bá dúró bẹ̀ náà wípé bóyá ẹlẹ́ẹ̀fẹ́ bá wọn dúnàdúrà lórí nǹkan tí wọ́n ń tà, àti pé ẹni tó bá mọ ẹ̀tọ́ ẹ̀, tó bá dẹ̀ mọ̀fin, tó dẹ̀ bọ̀wọ̀ fófin, kò ní dúró rà. Ìdí ni pé ó mọ̀ pé nǹkan tó ń rà yẹn kò bófin mu. Ọ̀daràn ni wọ́n tí wọ́n lọ kó epo wa, tí wọ́n kó wá sí etí títì nínú igbó tí wọ́n ń tà. Ìwọ tó bá dẹ̀ dúró tó rà náà, ọ̀daràn ni wọ́n náà. Kí wá ni ẹ fẹ́ káfàyọ láàrin yẹn bí kò ṣe wí pé wọ́n ń fi nǹkan yẹn bójú láti ṣiṣẹ́ láìbi, tó lè jẹ́ igbó rabidu òun níbẹ̀ yẹn? Kí làmójú kúrò ń bẹ fún? Àbèrè ọ̀fẹ́ kan ò sì lè gbégbèsè, kò lè gbéra kan ó lóun fẹ́ ṣe kankan ń bẹ̀ láì ní tòfin nínú.
Láì ní tòfin.
Bẹ́ẹ̀ ni, ìgbésẹ̀ wo ló fẹ́ gbé? Ṣó lè dọ̀wọ́ hu ni? Àwọn baálẹ̀ baálẹ̀ dẹ̀ wà ń bẹ̀ o. Àwọn ọba wa wà ń bẹ̀. Tí àwọn baálẹ̀ baálẹ̀ ní gbogbo àgbàdo yẹn, tí gbogbo wọn bá dìde, tí wọ́n lọ bá àwọn kábíyèsí wa pé nǹkan báyìí àwọn ò fẹ́ lágbègbè àwọn, táwọn kábíyèsí náà gbé wọn lọ́wọ́ ní wọ́n dọ̀dọ̀ gómìnà, ẹ rí i pé nǹkan yẹn á ṣe é ṣe.
Á ṣe.
Ó máa ṣe é ṣe.
Ṣé mọ̀ pé àwọn gan ló fi àyè gbà wọ́n? Ṣe mọ̀ pé tí èèyàn bá fi fún èèyàn nílẹ̀ níbì kan, èèyàn kan lè déédéé dúró bẹ́ẹ̀, àbó ṣeé ṣe?
Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ó ṣeé ṣe, kò ṣeé ṣe.
Torí àwọn èèyàn sọ pé àwọn ọba wa, àwọn baálẹ̀ wa náà ló fà á.
Ní bẹ́ẹ̀ ni, ní àwọn irú àwọn agbègbè míì wà tó jẹ́ pé irú àwọn ẹ̀dá wọ̀nyí, pàápàá jùlọ ní ọ̀nà márosẹ̀ yẹn, wọ́n kàn lè dédé bọ́ síbì kan ní tiwọn, wọ́n dẹ̀ wà bẹ́ẹ̀. Nígbà àwọn ọ̀bá dẹ̀ rẹ ni sọ wípé kí lẹ̀ ń ṣe ń bẹ̀, wọn ò ní bìkítà, wọ́n ló máa máa pọ̀ sí i ni. Ó dìgbà wọn bá rẹ́ni sọ pé kí lẹ̀ ń ṣe bẹ̀. Ṣé àwọn míì wá wà tó jẹ́ pé ńgbà wọn bá tún wá rí wọn bẹ́ẹ̀ náà, tí wọ́n bá tẹ̀ sọ pé kí lẹ̀ ń ṣe ń bẹ̀ náà, sọ wọn pé à baálẹ̀, àwọn ní àwọn ń sọ̀rọ̀ ajé ni nǹkan kan igbá ògo bàrà sùn. Ó dáa, ẹ rí baálẹ̀ mi náà tí ó ní ó dáa, ibi tẹ́ wàá yàn, ẹ gbọ́dọ̀ máa mú ìṣàkọọ́lẹ̀ wá o. Nígbà táwọn yẹn sì mọ nǹkan táwọn fẹ́ ṣe, wọ́n máa mú ìṣàkọọ́lẹ̀ lọ. Tẹ́ńbàsì ti jẹ dòdò, kò ní lè sòdodo.
Ah, Yorùbá, láìpẹ́ yìí mo rí fídíò kan nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó wáyé, ara àwọn tó dàbí èèkàn ní ilẹ̀ yìí náà ni, Apòkè Ọya ni ọkùnrin yẹn wà. Wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, wọ́n ní nípa ọ̀rọ̀ àwọn Fúlàní, òṣè Fúlàní. Ó ní gbogbo àwọn Fúlàní tó wà ní gbogbo àwọn ìlú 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 nílẹ̀ adúláwọ̀ yìí pé wọ́n fẹ́ kó wọn wá sí
orílẹ̀-èdè Nàìjíríà.
Orílẹ̀-èdè Nàìjíríà, pé àìsí ní ìṣọ̀kan wọn, àìsí lójú kan wọn, ó ń jẹ́ kí àwọn nǹkan kan máa ṣẹlẹ̀, kò jẹ́ kán mójú ọ̀daràn yàtọ̀ sí àárín yẹn àti gbólóhùn yẹn. Kí lẹ rí sí?
Because we will try more to Cultivate that culture in our people, while at the same time bringing the Fulanis in one fold and try to arrest their traditional practice of moving from one place to the other. And that is very, very big, an uphill task. But I think we can communicate with them more, because to them they don't have borders from Cameroon to Nigeria.
But that's the thing, Your Excellency. How do we ensure that those who will be participating in this federal government largely funded program will be Nigerians?
In terms of the funding?
No, in terms Operations.
of the operations.
You said to bring in the Fulanis together. We have Fulanis from other countries as well.
You see, the issue of Misconception, I see there is a lot of mistrust and misconception with regards to the Fulani man. The Fulani man is a global or an African person. He moves from the Gambia, from Senegal, and his nationality is just a Fulani man. And as a person, I may have my relations in the Cameroon, but they are also Fulani men. I have relations because from the maternal side, I'm a Fulani man. And that is why we want to educate people. A Fulani man sees himself as a Bayelsan, as somebody coming from the Niger Delta, because he speaks the Niger Delta language, which you and I don't. And of course, we would have to just take this as part of our own heritage, something that is African, and that we cannot just close the border and say the Fulani man is just a Nigerian or this. No. In most cases, the crises are precipitated by those outside Nigeria. When there is a reprisal, it is not the Fulani man within Nigeria that causes it. It is that culture of getting revenge, which is embedded in the tradition of the Fulani man.
Ọ̀rọ̀ tẹ́ sọ wípé arákùnrin yẹn ó sọ ó dáa, kò dáadáa tán o.
Ó dáa.
Kò dáadáa tán.
Kò dáadáa tán.
Bẹ́ẹ̀ ni. Nítorí Àná máa yé, nítorí tá a bá fojú inú wò ó ní nítorí pé wọn sì lójú kan náà ló ń jẹ́ kí àwọn wa láabi kan ká máa rò mọ́ wọn, àbí tàbí pé torí ẹ̀ ni àwọn tó jẹ́ kọlọ̀rọ̀ sí ẹ̀dá nínú wọn náà ni wọ́n fi ń kó bá gbogbo àwọn tó kù.
Ẹni bá ń gbé lábẹ́òkúta ló lè yé.
Ẹ ṣe ó sì jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ni a gbọ́dọ̀ wá
kó gbogbo wọn.
Ìpàgọ́ wọn sí ní gbogbo orílẹ̀-èdè Áfíríkà tí wọ́n wà.
Ta ní Nìjẹ́.
Ta ní gbàtà láwò.
Nílẹ̀ ní Fúlàní náà wà ń bẹ.
Tí wọ́n wà ní gbogbo bẹ̀ láwọn àjẹ́ ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà nìkan la rí ilẹ̀ tá a lè kó wọn sí.
Ẹ dákun o, ṣé ẹ máa rò wípé bí àǹtẹ̀nì yẹn ń sọ ni wípé kí wọ́n padà sílé torí ilé làbọ̀ sinmi oko? Ṣé Nàìjíríà?
Ṣé orílẹ̀-èdè Nàìjíríà nìkan, orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Fúlàní ni?
Ẹ ìyẹn gan ni béèrè mi.
Ìyẹn ni ó yẹ ká jọ bára wa sọ.
Ẹ o.
Usman Dan Fodio tó wá sọmọ Nàìjíríà ni? Kìsà sọmọ Nàìjíríà, òun náà sálẹ̀ ìyá Fúlàní tó kọ́ wọ orílẹ̀-èdè Nàìjíríà, sọmọ Nàìjíríà ni? Ó sáà níbi ó ti wá. Kí ló dé tí wọ́n ṣe kó wọn lọ ibi òun ti wá, orírun wọn?
Abẹ́ ẹ̀ ń wò pé abẹ́ ẹ̀ máa wò pé bóyá ó rí i pé Nàìjíríà fẹ́ pọ̀.
Rárá o, nítorí pé orílẹ̀-èdè tiwa nìkan náà ni àwọn tó jẹ́ olórí wa náà ni ó jẹ́ ìmọ̀tara ẹni nìkan. Bẹ́ẹ̀ ni, ẹ wo ọ̀dọ́mọkùnrin tí ó gbàjọba ní Burkina Faso, gbogbo nǹkan tó ń jẹ́ ìdúnkookò mọ́ni ní orílẹ̀-èdè ẹ̀ náà ni ló ti gbógun tì. Àwọn ará Burkina Faso ní ìsìn wọ́n ń sùn, wọ́n hanrun ni o. Ǹjẹ́ àwa lè sùn lórílẹ̀-èdè Nàìjíríà ká díjú méjèèjì náà, àbí ká lajú méjèèjì lẹ̀? Ojú kan gan ò ṣeé dì.
Bẹ́ẹ̀ni.
Nígbà bá wa sọ yìí pé àwa lọ kó gbogbo wọn ibi wọ́n ti kọ̀ wọ́n, àwa ní ọ̀dọ̀ tiwa ló kù, tí kì í dẹ̀ ṣe wí pé orílẹ̀-èdè yìí omi àlàáfíà ibẹ̀ láì pé bóyá ó tòrò dá mínímíní, rárá o. Lórí Ọ̀rọ̀ àwọn ẹ̀dá wọ̀nyí náà dẹ̀ ni a dẹ̀ ń sọ wípé wíwọlé tí wọ́n wọlé, àwọn náà ni wọ́n tún wá ń kó wàhálà, ni wọ́n kó bá àwọn tó ti wà níbí náà. Àwọn yẹn náà láti wá ní ká lọ kó wá lórílẹ̀‐èdè tiwa, ká wá pàgọ́ fún wọn. So kàkà kó sàn lára ọmọ lára ewé àgbọn, ìyẹn ló tún lè kókó sí. Ṣé ìyẹn ló yẹ ká ṣe? Nígbà tí mò ń gbọ́ nǹkan tí arákùnrin yẹn ń sọ, mo kàn ń wò pé ṣé ẹ mọ̀ pé ní apá òkè ọ̀yà lọ́hùn, nínú plate number wọn, wọ́n ní "Born to rule"?
Bẹ́ẹ̀ni.
Àbí? Àwọn ẹ̀yà yìí náà ni wọ́n dẹ̀ ń pe àwọn bẹ́ẹ̀. Ẹ̀yà wọn, ibikíbi tí wọ́n bá dé, wọ́n fẹ́ àwọn làwọn nílẹ̀ ni. A ti rí ọmọ Fúlàní tó àgbẹ̀ tó challenge ẹ̀ pé kí ló dé tó ń wa pákí òun fún màálù ẹ̀, tó ní sílẹ̀ bàbá ẹ̀ ni.
Ìkan ṣẹlẹ̀ nídòó tí Oríyọmí Hamzat tí wọ́n gbé síta náà, tí wọ́n ní nìbàdàn bẹ́ẹ̀ yẹn, nídòó bẹ́ẹ̀ yẹn, tẹ́ni yẹn wọ́n ní wà ní oko báyìí, wọ́n ní wọ́n ń gbin àgbàdo báyìí, wọ́n sì ń fi màálù, ẹsẹ̀ màálù sì ń tú àgbàdo, ó ń túká, ó ń túká àgbàdo tán mì báyìí lórí eré. Wọ́n dẹ̀ tún mérè tó ṣe é ṣàjẹ, wọ́n ń ṣàjẹ yẹn àwọn màálù yẹn. Ó wá di wàhálà pé ẹ wá ń bí ṣé ẹ̀rí wa pa à ń ṣiṣẹ́ lórí ilẹ̀ wa ni, à ń gbin nǹkan, ẹ̀yin ń fi màálù túká. Kàkà kí wọ́n ní wọ́n tún dojú ìjà kọ wọn ni wọ́n dẹ̀ ṣá wọn wẹ́lẹ́wẹ́lẹ́.
Bẹ́ẹ̀ ni.
Nílẹ̀ Yorùbá. Ṣé wọ́n sọ wípé àwọn làwọn nílẹ̀ yìí?
Ṣé irú gbólóhùn tí ó wá jáde lẹ́nu ọ̀gbẹ́ni yẹn, ṣé kò yẹ ká ti mọ̀ pé nǹkan tí wọ́n ń sọ ní pé àwọn fẹ́ wá gbalẹ̀ bàbá àwọn o? Sílẹ̀ bàbá wọn nílẹ̀ Yorùbá? Ó kù wá, ó kù àwa ara wa, ó kù wá, ó kù àwọn lọ́balọ́ba wa, ó kù wá, ó kù àwọn lóyè lóyè wa, ó kù wá, ó kù àwọn, ó kù wá, ó kù àwa pẹ̀lú àwọn ọ̀tọ̀kùlúùlú nílẹ̀ Yorùbá, ká gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé.
Yorùbá, ọkọ̀ tirẹ́là tó ń kó ọ̀kadà àti àwọn Fúlàní wọlé, àwọn ará òkè ọ̀yà wọlé báyìí, kì í ṣe kèrémí. Ojoojúmọ́ làwọn ọkọ̀ tuntun tuntun tó jẹ́ ti ọkọ̀ tó fi ń kérò, kó màálù, kó èèyàn wọlé, kọ́kadà wọlé ń pọ̀ sí i látòkè ọ̀yà. Sà, irú yẹn náà ṣáà lè sọ pé ebi ló lé wọn kúrò lọ́hùn?
Ebi ò lé wọn o, wọ́n mọ ohun wọ́n ń ṣe o. Àwa la mọ nǹkan ibi táwa ń lọ, a sì mọ ibi tá à ń lọ. Àwọn ṣé mọ̀ pé mò ń sọ, mò ń tẹnumọ́ pé àwọn tó jẹ́ olórí wa, àwọn tó ń ṣàkóso wa, àwọn tá a fi ìjọba lé lọ́wọ́, àwọn ni wọ́n jẹ́ ká mọ nǹkan tó yẹ ká ṣe o. Bí wọ́n bá ń kó wọn bọ̀ gbúú, àwọn agbófinró sáà ń rí wọn, wọ́n ń dá wọn dúró lọ́nà o, wọ́n dẹ̀ ń rí wọn o. Kí ni wọ́n fẹ́ sọ? Wọ́n ní wọ́n lẹ́tọ̀ọ́ láti lọ, freedom of movement. Wọ́n ní kì í sáà ṣe pé wọ́n ká nǹkan ohun ìjà olóró kan mọ́ wọn lọ́wọ́. Bí wọ́n tẹ̀sí kó síbì kan lára ọkọ̀ tí ẹnìkan ò rí.
Wọ́n tẹ̀ tún lè pè wọ́n lọ́dẹ.
Wọ́n á tún ní ọdẹ ni wọ́n ń gbèyàn fi odidi bí pápá ṣe pọ̀ tó ní ọ̀dọ̀ wọn lọ́hùn, tó jẹ́ pé ẹ lè rìn láti irú bíi lọ sí Èkó méjì bẹ́ẹ̀ dẹ̀ ní kan ilé rárá. Ìdí nìyẹn tó jẹ́ tí ọkọ̀ bá ní ìjàmbá ọkọ̀ bá ṣẹlẹ̀ ní ọ̀nà ọ̀hún yẹn, wọn kì í lè sọ pé wọ́n ń dóòlà ẹ̀mí àwọn tí ó bá ní ìjàmbá ọkọ̀. Ẹlòmíì á ṣẹ̀jẹ̀ títí ẹ̀jẹ̀ máa tán lára ẹ̀ tó máa fi kú ni. Nígbà tí ó jẹ́ pé kẹ́ ẹ tó kan ìlú, ó lè tó bí 200 ibùsọ̀ kẹ́ ẹ tó kàn lù.
Over 200.
Bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ tó kàn lù.
Kilometre.
Kí wàá ní ẹ fẹ́ sọ pé ẹ fẹ́ dóòlà ẹ̀mí ẹnìkan nígbà téèyàn wá fi adúrú gbó bẹ́ẹ̀ yẹn lẹ̀, tó wá fẹ́ sọ pé ilẹ̀ Yorùbá ló ń bọ̀ wá ṣọdẹ, tá a dẹ̀ gbà fún wọn, tá a sọ pé freedom of movement wà, àwọn rè ẹ̀ fún wọn ní àǹfààní láti gbé nǹkan owó ìjà olóró láti máa gbé kiri ẹni, nítorí pé wọ́n ń rìn ní igbó, nítorí ẹranko burúkú náà ni wọ́n ṣe láṣẹ ẹ̀ tí máa gbé e. Àwọn ò láṣẹ ẹ̀ níbí. Bó mú ọ̀bẹ lásán dání tó bá ń rìn lọ ní títì, ọlọ́pàá ó mú ẹ, wọ́n ló mú nǹkan ìjà olóró dání.
Dà, kí wàá lójútùú báyìí fúnra Yorùbá?
Ẹ̀yìn.
Sáwọn ọba wa lágbára kankan lé lórí?
Wọ́n ní wọn ò fẹ́ ṣe ni, tí wọ́n bá fẹ́ ṣe, wọ́n á ṣe. Àwọn ọba kan wà tí wọ́n gba ọ̀jẹ̀gẹ́. Bẹ́ẹ̀ ni.
Bá a ti wàá rí kan tó pariwo síta báyìí.
Ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba náà ni a bá sọ̀rọ̀. Ṣe rí nǹkan tí mo tún lè fi sọ pé àwọn ọba wa wípé wọ́n ká wọn lọ́wọ́ kò ju wípé abẹ́ olóṣèlú wọn wà, wọn lẹ́nu ọ̀rọ̀.
Àbí olóṣèlú náà wà.
abẹ́ Ṣé bá abẹ́ gómìnà, abẹ́ gómìnà sá lọ́ba wà. Àmọ́ tí gbogbo wọn bá wá parapọ̀, tí wọ́n fohùn ṣọ̀kan, tí wọ́n dìde, tí àwa náà tá a gbárùkù tẹ̀ wọ́n lẹ́yìn, tá a bá dọ́dọ̀ gómìnà wa, á gbọ́ ìta bá fẹ́ wọn, ìta bá wí á gbọ́, á dẹ̀ ṣe nǹkan tá a bá fẹ́.
Tó ń túmọ̀ sí wípé tá a bá jọ tọ̀ sójú kan báyìí ni ó jẹ́ kí tòó sùkùsùkù.
Á dáa fún yín o.
Ọmọdé gbọ́n, àgbà gbọ́n sí la fi dálẹ̀.
La fi dálẹ̀ fẹ́ o.
Ní ìjà táwa ń sábà tó àwọn èèyàn ń jà lọ́tùn lósì ńlẹ̀ Yorùbá yìí, ìwọ jù mí, èmi ò jù ọ́, ìlú kan ló dàgbà, ìlú kan lọmọ èké, ìyẹn náà ṣe rò pé ìyẹn náà máa ran ìran Yorùbá lọ́wọ́?
Kò sí ìrànlọ́wọ́ kan nù yẹn. Ìjà àgbà yìí kò lè mú wa dé ilẹ̀ ìlérí àti sọ, nítorí tí ọkà bá ṣáájú, tí èrè tẹ̀lé, tí paramọ́lẹ̀ náà tó wọ́ rúru tẹ̀lé wọn lẹ́yìn, ẹ rí i wípé kò sí bàbá ẹni tó máa dúró kojú ọmọ afàyàfà o. Tí àwọn ọba wa tí wọ́n bá fohùn ṣọ̀kan, pàápàá jùlọ àwọn tí à ń wò gẹ́gẹ́ bí olórí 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 nínú àwọn ọba aládé wa, tí wọ́n bá fohùn ṣọ̀kan, tí wọ́n fìmọ̀ ṣọ̀kan, tí wọ́n lo ìfẹ́ láàrin ara wọn, wọ́n dẹ̀ ro ti pé ilẹ̀ Oòduà, ọmọ Yorùbá àtàtà mà ní wá, orí àpèrè tá a máa jókòó yìí, orí àpèrè Yorùbá mà ní Oòduà lápè é. Tó bá jẹ́ pé wọ́n bá mọ̀ bẹ́ẹ̀, ẹ rí i pé ìfẹ́ á wà, á dẹ̀ rí ìlọsíwájú, nítorí nínú ìgbìmọ̀ lọ́balọ́ba yẹn, tí kò bá ti sí ìkùnsínú ń bẹ̀, ibẹ̀ ni wọ́n lè mú àmọ̀ràn rẹ̀ jáde
tí yóò ṣiṣẹ́.
Tí bó tí ó máa ṣiṣẹ́ o. Àmọ́ yá tí ìkùnsínú bá ti wà ń bẹ̀, bí èmi bá tẹ̀ dámọ̀ràn kan tí ẹ̀yin wò ó pé ìdání dámọ̀ràn, ọ̀rọ̀ tèmi dá yẹn, ìṣẹ̀lẹ̀ máa ná lè fa ẹ̀. Bẹ́ẹ̀ tí gbogbo wa bá fi ìmọ̀ ṣọ̀kan, ká tẹ̀ gbé tó ọ̀rọ̀ àyìn ìlú kan làgbà nǹkan, ká tẹ̀ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan.
Ìlú kan àgbà kéré kan lọ mí.
Kí ogun máa wọlé tọ̀ wá wá. Bákan ni àwọn ìlú kan ṣe ṣe láyé ìjọ́un àná tó jẹ́ pé ogun ò jà wọ́n rí.
Ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ má bínú. Ní nǹkan bíi 1997, 1998 wọ 2000, ìjà kan ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ń bí láàrin àwọn ìlú méjì kan. Ìjà yẹn lágbára tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé ó gbóná girigiri. Kí ló jẹ́ ó gbóná tó bẹ́ẹ̀? Ó ní wípé wọ́n fẹnu kò ní ìlú kọ̀ọ̀kan tó ń dojúkọ kejì, wọ́n fẹnu kò, wọn ò ráàyè wọ àárín wọn débi pé wọ́n mọ báwo ni báwo náà ṣe lè wọlé sí wọn lára, torí pé ìlú kọ̀ọ̀kan wọ́n dá fẹnu kò lọ́tọ̀. Ìṣẹ̀lẹ̀ yẹn, àwọn tó bá mọ nǹkan tí mò ń sọ yìí, wọ́n á máa jẹ́rìí sí. Wọ́n fẹnu kò, Ẹ wo ogun, ẹ jẹ́ ń sọ ogun Mọdákẹ́kẹ́ àti Ilé Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nígbà yẹn, nígbà náà, àwọn Ifẹ̀ wọ́n pa, wọ́n fẹnu kò, Mọdákẹ́kẹ́ wọ́n fẹnu kò. Ẹ rí i pé ogun yẹn le gan débi pé wọ́n sọ pé nínú ogun abẹ́lé tó ń jà, wọ́n gbé sí number 1.
Bẹ́ẹ̀ ni.
Kí ló fà á? Wọ́n fẹ́ tí ìran Yorùbá náà bá fẹnu kò, gẹ́gẹ́ bí àlàyé yín ni o, ó túmọ̀ sí wípé èso rere ni ó jáde láti ibẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ìdí nìyẹn tó fi jẹ́ pé lórí ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba wa, iṣẹ́ wà ń bẹ̀ gan-an tó yẹ kí a ṣe. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa náà ni wọ́n kàn káwọ́rọ̀ tí wọ́n sọ̀rọ̀, oníkálukú sọ̀rọ̀.
Ṣá fẹ́ sọ pé wọ́n mọ iye ipò yẹn ni?
Wọ́n mọ iyì ẹ̀, kì í ṣe pé wọ́n mọ iyì ẹ̀. Ṣe rí, ẹ ṣe ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn. Ṣe rí ipò, pàápàá jùlọ ipò tí ó bá ti jẹ́ ipò agbára, kò sí ẹni tó bá gun orí irú ipò bẹ́ẹ̀ tí ipò yẹn ò ní máa gùn. Ẹni yẹn ni ò wà ní jẹ́ kí ipò yẹn kó rúlù òun, kó máa control òun. Èèyàn fúnra rẹ̀ ni ó máa darí ipò yẹn, kò ní jẹ́ kí ipò yẹn máa darí òun. Tí ipò yẹn bá fi lè darí èèyàn, nǹkan ò ní dáa.
Nǹkan ò ní dáa.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Èmi ni mo wà ní à ìyẹn kò ní jẹ́ kí bí ìdí nìyẹn tó fi jẹ́ pé owó ò gbọ́dọ̀ darí èèyàn, èèyàn ló yẹ kó máa rán owó iṣẹ́. Tí owó bá ti rán èèyàn iṣẹ́, problem ti dé.
Ọ̀rọ̀ rẹ o.
So ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn ọba wa la máa rọ̀. Lẹ́yìn yẹn, á dẹ̀ tún wá rọ̀ àwa náà, kálukú ọmọ Oòduà, pé ká má gbàgbé ìṣẹ̀ṣe o.
Ìṣẹ̀ṣe làgbà.
Bẹ́ẹ̀ ni o, ẹni tó bá ti gbàgbé ẹ̀, àwọn bàbá wa wọ́n mọ gbogbo àwọn ọ̀nà tí wọ́n ń gbà láyé ìjọ́un àná tó jẹ́ pé tàlùbọ̀ kò ní wọ̀ wọ́n lójú.
Wọ́n tiẹ̀ sọ, ọkùnrin kan sọ níbí, ó ní oníṣẹ̀ṣe lẹ fi ń guide, pé ìṣẹ̀ṣe lẹ fi ń guide, pé lẹ fi ẹ fi ìṣẹ̀ṣe ṣeré, pé ìṣẹ̀ṣe lẹ fi ń pé kó má bàa di pé ẹgbẹ́ gbogbo irú àwọn ọ̀rọ̀ pé wọ́n ń yà àwọ̀ ibì kan, wọ́n ń jí nǹkan gbé, wọ́n ń ṣe tẹ́ máa ń sọ fún wọn lè wo àgbàlá yín bì.
Kí ni wọ́n fẹ́ wá ṣe? Kí ni wọ́n fẹ́ wá ṣe bí? Kódà ilé kẹta kẹrin sí mi, kò sí nǹkan wọ́n fẹ́ wá ṣe bẹ́ẹ̀.
Sí nǹkan tó fi wá.
Rárá o, kò sí nǹkan wọ́n fẹ́ wá ṣe bẹ́ẹ̀ o. Ilé kẹta kẹrin sí mi, kò sí nǹkan wọ́n fẹ́ wá ṣe bẹ́ẹ̀.
Kò sí nǹkan tó fi wá.
Bẹ́ẹ̀ ni, àwọn bàbá wa wọ́n fi yẹn dù wá. Wọ́n fi yẹn dù wá rárá, wọ́n fi yẹn dù wá. Kò sí nǹkan. O kọ́lé sí ẹ̀gbẹ́ mi, ìkẹta ìkẹrin wá níwá lẹ́yìn, lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, lẹ́gbẹ̀ẹ́ òsì, fọkàn ẹ̀ balẹ̀.
Pé bẹ́ẹ̀ yẹn bá mú létí báyìí kí ni ẹ̀ máa
Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀, fi sílẹ̀kùn ẹ̀ lẹ̀, sílẹ̀kùn ẹ̀ sílẹ̀.
Ọ̀dà.
Bí yẹn ṣe wà.
Kí ẹ máa jẹ́ fún gbogbo àwọn onílàákàyè àtọlọ́gbọ́n ọmọ Yorùbá ní gbogbo àgbáyé. Ọ̀dà, ibi ọ̀rọ̀ dídúró yìí, ẹ jẹ́ á máa ṣe lọ lórí ètò. Ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta ní ṣókí, kẹ́ dárúkọ yín, kẹ́ pe nọ́mbà yín, ká máa lọ.
Tó àwa ọmọ Oòduà, Ọlọ́run ṣe, Ọlọ́run dá wa síbi tó dáa. Káwa fúnra wa ká má máa wá wòye pé ibi tó Ọlọ́run dá wa sí pé kò sunwọ̀n o. Ibi tó dáa ni Ọlọ́run dá wa sí. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwa fúnra ara wa náà ni ká gbé ara wa lárugẹ. Àwa fúnra ara wa ni ká má pe igbá wa láǹkàrà, wọ́n má bá wa fi kólẹ̀. Nígbà ẹ̀sìn ni o, nípa àṣà àtiṣe ni o, nípa èdè ni o, tá a bá ti fi àǹkàrà wa, tá a bá ti fi kólẹ̀ ní àwọn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ rí i wípé ìlọsíwájú ó máa wà fún wa lórílẹ̀‐èdè Oòduà. Bẹ́ẹ̀ ni, àmọ̀ràn tí mo kàn lè gbà wá kò ju yẹn náà lọ, kí gbogbo wa ká mọ̀ pé ọmọ Yorùbá òdodo òun náà ni wá, ká dẹ̀ mọ̀ pé orí ó dá wa síbi ire. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun, olóyè Yunus Odùṣínà, amúlùdùn ìlú Lábàáyé ní Ìtòkò tuntun lábẹ́òkúta. Ẹ pe nọ́mbà yín fáwọn tó bá fẹ́ pè yín bóyá fámọ̀ràn.
Ẹ ṣé. Nọ́mbà ìbánisọ̀rọ̀ mi, 08034275939. Lẹ́ẹ̀kan sí, 08034275939. Mo wá ń fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV tí ẹ máa ń tẹ̀ ń náwó ọ̀fẹ́ sí wa. Ìfẹ́ tẹ́ ń ní sí wa yìí, Olódùmarè á nífẹ̀ẹ́ yín jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Lágbára lọ́wọ́ Elédùmarè.
Àmín.
Bí mo ṣe ń wí yìí, ẹ̀wí ayé ni mí, ẹ̀gbà ọ̀run á máa gbà bẹ́ẹ̀, á rí bẹ́ẹ̀, á ṣẹ bẹ́ẹ̀. Lókèlókè náà lọ́wọ́ yín ó máa lọ.
Àmín, àṣẹ.
Ẹni relẹ̀ láéláé.
Àmín, àṣẹ.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun bàbá. Yorùbá náà ló wá wípé ọ̀pálábá báyìí ni wọ́n á pègò tó fọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní igbá tó fọ́ òun ní pàǹkàrà.
Bẹ́ẹ̀ ni.
Ìkòkò tó fọ́ òun làpáàdì.
Wà.
Àfọ́kù bíríkì òun lògúlùtù.
Òótọ́ ni.
Àlàkùgí òun làpólàgì.
Ẹ̀ mọ̀ wí.
Igbá ilé wọn ò wá ní fọ́.
Àwọn ilé yín ò ní í fàyà o.
Bẹ́ẹ̀ ni. àti jẹ́ Kálukú wa ò wá ní síbi ọ̀hà o.
Lágbára lọ́wọ́ Elédùmarè. Kò ní síbi ní tó nira.
Ajé Ọlọ́run máa kó wá.
Àwíṣẹ.
Káyín mọ́lé, káwa mọ́lé.
Àwíṣẹ.
Ọwọ́ owó tẹ̀ǹtà ń fẹ́.
Àwíṣẹ.
Lágbára lọ́wọ́ Ọlọ́run Elédùmarè.
Àfọ̀gbóhùn. Àrí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀.
Tọ́, ẹ ṣeun bàbá.
Èyí náà ti.
Ẹ dà, ẹ ṣeun. Ẹ wò ó, mélòó lára tèmi. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ pè mí o lónìí lónìí. Ẹ ti wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ lọ sí comment section, ẹ jẹ́ àmì ìròyìn, kẹ́ máa share fáwọn ẹlòmíín lónìí.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ẹ wo gbogbo ara mọ̀ yẹn wípé iṣẹ́ àgbẹ̀ ṣe pàtàkì. N tèmi mú wá fún yín lónìí kì í ṣe bí Ponzi scheme, ọ̀rọ̀ eléyìí tí ó ṣàǹfààní fún ní kálukú wa ni. Ṣẹfẹ́ gbọ́, ilẹ̀ tẹ́ ń wò yín tó lọ rẹpẹtẹ, ilẹ̀ Isnad Estate tí wọ́n ti ń ṣe iṣẹ́ àgbẹ̀. Ẹ wo iṣẹ́ àgbẹ̀ yìí, ó wà fún àwọn ènìyàn. Ilẹ̀ yìí ti wà fún àwọn tí ẹ pé wọ́n ti sanwó. Ọ̀pọ̀ ń ralẹ̀, ọ̀pọ̀ ń rent ẹ̀ láti fi ṣiṣẹ́ àgbẹ̀ lásìkò tá a wà yìí. Kò sì burú nítorí pé bí wọn ò tiẹ̀ sí nítòsí, owó ń wọlé fún wọn. Láṣẹ ní ká má jẹ́ kí tí yóò di sí i, kẹ́yìn náà lè jàǹfààní púpọ̀ nínú eléyìí. Isnad Estate, àwọn ilẹ̀ oko oríṣiríṣi tí wọ́n ní, àwọn ilẹ̀ oko wọn gbogbo ń ṣàǹfààní fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ti ń bá wa dòwò pọ̀. Ẹ̀yin náà láǹfààní láti dòwò pọ̀ lásìkò yìí, láti ralẹ̀ ní tàbí láti rent ẹ̀ lórí Isnad Estate. Ilẹ̀ oko wà ní Crestwood Estate tó wà ní orílẹ̀ Èkó, ₦2.5 million ó ní éka kan. Oakwood Estate, Alápákó, ẹ wò ó, ìyẹn ní tiẹ̀ ₦3 million péré ni, ó sì rọrùn. Flourish Estate, Ìkànnà Balógun, ₦2.5 million ní éka kan níbẹ̀. Ṣe wá rí ti Greenfield yẹn gangan, Greenfield Estate tó wà ní Ọbádá, ₦1.5 million ó ní éka kan níbẹ̀. Ẹ rí i pé Isnad ṣe lọ́nà tó fi rọrùn fún wa, tó jẹ́ pé a lè láǹfààní láti ṣiṣẹ́ àgbẹ̀, owó gidi á wọlé sí wa lọ́wọ́. Kódà bá a bá sí nítòsí, a lè ṣe é pé kí wọ́n máa bá wa bójútó. Bẹ́ẹ̀ bá sì láǹfààní àti bójútó fúnra yín déédéé, tó sì jẹ́ pé owó tí ò ga ni lára ò ní wọ́n gbé sílẹ̀ fún àǹfààní gbogbo wa láti lè fi ṣe é, kò ní wọ́n jù fún yín, á sì jọ jàǹfààní. Àsìkò òjò tọ̀tẹ̀ yìí, ẹ jẹ́ á ṣàmúlò rẹ̀ o. Àsìkò gan rèé tó yẹ ká jẹ̀fà. Ẹ jẹ́ ká pé ìkan nínú àwọn tí ẹ pé wọ́n ti nílẹ̀ síbí láti fi dáko àgbàdo àti ẹ̀gẹ́, kí náà sì láǹfààní láti ṣe nípa pé ẹ lè rent ilẹ̀. Ẹ jẹ́ kí n pe ọ̀kan nínú àwọn tí bàbá ẹ jọ ẹ wá sà. Àwọn báyìí wọ́n ti wà lára àwọn tí wọ́n ti jàǹfààní sí orí ọ̀fẹ́ tí Isnad Estate ń gbé kalẹ̀ yìí pé kówó lè máa tún wọlé bẹ́ẹ̀ sí nítòsí gan. Ó ní àwọn ìlànà tí wọ́n tọ̀ tẹ́jọ tọ̀ tó sì máa mú owó wọlé fún yín bí tẹ́ ẹ bá wà. Ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ ṣeun. Ẹ máa fẹ́ kí ẹ jẹ́ àwọn tó nílẹ̀ síbí.
Bẹ́ẹ̀ni.
Bí how many acres lẹ́yìn ní gan?
5 acres ní akànní ká sáfi dá yín wò náà, ká mọ Bí ó bá ṣe rí.
Ṣùgbọ́n Báwo ló ṣe rí? Ǹjọ́ nira kẹ́ tó dórí ilẹ̀ yìí, kẹ́ tó mọ ibi tílẹ̀ yín wà ńgbà tẹ́ sanwó?
Rárá o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni a máa ń rò pé báyá wọ́n máa gbà wá ní.
Ẹ lè súnmọ́ bí kí ẹ lè.
Ṣùgbọ́n eléyìí láti fojú rí lóde, a rí pé kì í ṣe pé wọ́n ń gbà wá. Mo ti kọ́kọ́ wá bí lákọ̀ọ́kọ́ nígbà tí wọ́n ṣe first plow. Èmi máa ń fẹ́ rí àwọn nǹkan tí mo bá náwó lé lórí, pé Yorùbá lè supervise ibi tó náwó sí, owó ẹ̀ máa wọgbó àtúrò. Ṣùgbọ́n nígbà mo débí lákọ̀ọ́kọ́ yẹn, mo ní bóyá ẹni bóyá òótọ́ ni. Bàtà tó wá pè wá lánàá sìn pé irú èmi wọ́n ti ṣe second plow, ká wá wo gbígbìn nìkan ni ó kù o àti fífín o. A ní kí a tó wá lọ fi rí èmi ń bí. Àwọn yòókù mi náà fẹ́ wá torí mi náà ní èèyàn méjì mi wá. Éka méjì méjì ní tiwọn.
Méjì méjì tí wọ́n lẹ́yìn rántí.
Éka 5 Ní fẹ́ ṣe ní bíbà yìí. Pákí àti àgbàdo lèmi kí kán bá mi gbìn. Bóyá mo dáhùn béèrè yín.
Pé éka 5 òun ni tí ń bì.
Ní bíbà yìí.
Kọ́sì bá yín gbin pákí àti àgbàdo.
pákí àti
Ṣe gbọ́ bẹ́yìn, àǹfààní lélẹ́yìn náà fẹ́yìn náà, eléyìí yàtọ̀ sí ti
Wọ́n dẹ̀ ṣàlàyé fún wa, wọ́n ní kò sí ìdààmú Fúlàní níbí báyìí. Wọ́n ní Fúlàní ń bọ oko nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹgbẹ́ náà ni.
Àwọn kan náà gan tiẹ̀ sanwó tó jẹ́ pé
náà ti wá ń wá bí ó tó bẹ̀ ẹ̀kẹta níbí. Mi tí ì bá màálùú àti Fúlàní pàdé ní lágbègbè báyìí. Ní tí tó ń fèmí lọ́kàn balẹ̀ wípé torí àwọn ọ̀rẹ́ mi kan dáko níbì kan, wọ́n ṣe náwó sórí ilẹ̀ yẹn tó ọ̀sán kan òru kan ní Fúlàní da ẹran wọbẹ̀ láti jẹ gbogbo oko wọn. Ìyẹn jẹ́ kí àyà wọn máa já lákọ̀ọ́kọ́, ṣùgbọ́n ní báyìí ó dàbí ẹni pé ẹ fẹ́ sòótọ́.
Ẹ pé ẹ ti ṣe ìwádìí, àbí ẹ ti ṣe ìwádìí, ẹ ti wá rí i pé
Ibi tí ẹ máa da owó sí, owó wọn ní Nàìjíríà báyìí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé púpọ̀ o. Ẹ àmọ́ rírì yín. Ẹ ṣé tún mú yàn wá sí i?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣẹ́yìn náà sì tún rà sí?
A máa ṣe sí kí là ń ṣe, a ti rìtáyà kó níbi iṣẹ́ ìjọba. Ó kù ká máa àwọn nǹkan bá báyìí náà tó lè máa ṣe kó tó di pé a gbó pátápátá ní lè ṣe nǹkan kan mọ́.
Ẹ ṣé.
Ọlọ́run á ràn yín lọ́wọ́, iléeṣẹ́ yóò máa ròkè o.
Àmín, ẹ ṣé o. Tọ́ ẹ̀yin èèyàn wa, bó ṣe jẹ́ nìyẹn fún tàṣí. Èyí náà tètè wá lálẹ́ yìí, ibi tó yẹ àwọn ilẹ̀ wa wà. Eléyìí tẹ́ sì fẹ́ rent náà ó wà ńlẹ̀ tí ẹ máa rent, tó máa jẹ́ kó rọrùn, tẹ́ sì máa mówó wọlé, tẹ́ sì máa lówó sí i. Ẹ ṣé púpọ̀.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́ Isnad Homes and Properties, yeah, real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.